Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ má bínú pé mo tún padà wá jàre, ó ní nǹkan tó tún gbé mi padà wá. Ọ̀rọ̀ nípa àwọn èèyàn wa tó wà ní DSS custody, Lady K, Omíyalé Taiwo àtàwọn tó kù, òun náà ló tún gbé mi padà wá. Àkọ́kọ́ ni wípé ìròyìn tá a gbọ́ sẹ́yìn ó ní wípé ilé ẹjọ́ pàṣẹ fún àjọ DSS pé kí wọ́n kó àwọn èèyàn wa yìí wá sí iwájú àwọn. Ntí a gbọ́ gbẹ̀yìn lẹ́nu agbẹjọ́rò wọn nìyẹn. So now, òní lọ́jọ́ Ìṣẹ́gun, àná lọ́jọ́ Ajé. Ǹjẹ́ ẹ rántí mọ́ pé a gbọ́ nǹkan kan nípa wọn? Ṣé ká sọ wípé àwọn tí wọ́n ṣòfin òun náà ni wọ́n ń rúfin? Because tílé ẹjọ́ bá ti pàṣẹ gẹ́gẹ́ bí ìlú tó lófin, ó yẹ kí wọ́n kó àwọn èèyàn yìí wá sílé ẹjọ́ kankan. Ìgbẹ́jọ́ ló wáyé lórílẹ̀‐èdè Kútọ́nù yìí àbí lórílẹ̀‐èdè Republic of Benin, tó jẹ́ wípé ṣísẹ̀ntẹ̀lé òun náà ni wọ́n ń ṣe. Wọ́n gbẹ́jọ́ lánàá, wọ́n gbẹ́jọ́ lénìí. So lélẹ̀ tó túmọ̀ sí wípé ìjọba àpapọ̀ ní interest kan lára àwọn agitators. Kì í ṣe wípé torí pé wọ́n bá wọn lé wọn kó wọn, ṣùgbọ́n gbogbo ẹni tó bá ti lòdì sí wọn, òun náà ni wọ́n fẹ́ mú pamọ́. Gbogbo ẹni tó bá lòdì sí wọn, òun náà ni wọ́n fẹ́ gbẹ̀mí ẹ̀. Gbogbo ẹni tó bá lòdì sí wọn, òun náà ni wọ́n fẹ́ fi sínú dungeon, bí kan lọ kán fìyàn pamọ́, kán fi ráàyè ṣe tiwọn lọ́dún 2023. Òwò kì í fún òwò lọ́rùn. So eléyìí ló mú mi padà wá wípé àwọn agbẹjọ́rò wa, kí wọ́n mọ̀ fìfalẹ̀, kí wọ́n gbìyànjú láti dá sí dáadáa, because lóòótọ́ èmi ò mọ̀, ṣùgbọ́n lára àwọn èèyàn wọ́n ń sọ wípé obìnrin tó wà láàrin wọn, ìyẹn Lady K, wípé ó dàbí ẹni pé ó ti fẹ́ra kù. Ẹni yìí dẹ̀ níyì kò láǹfààní sí aṣọ méjì, kò láǹfààní sí nǹkan ìmúsára níbi tó wà. Òun náà ni mo ní kí n gbìyànjú láti béèrè lọ́wọ́ yín pé ọgbọ́n wo ni ká dá, oògùn wo ni ká mú sà. Bákan náà, ṣe gbàgbé pé mo sọ̀rọ̀ nípa ìrànlọ́wọ́ àwọn ẹbí wọn, pé ẹ jẹ́ ká gbìyànjú láti ṣèrànlọ́wọ́ fún wọn, láti jẹ́ kí wọ́n mọ̀ wípé ipò tí wọ́n wà yìí, àkókò tí wọ́n wà yìí, àwọn nìkan kọ́ ni kínní yìí kàn, àti pàápàá pé àdáadáa wọn. Òun ni mo fi ń sọ wípé ká gbìyànjú láti ran mọ̀lẹ́bí wọn lọ́wọ́. Mo ṣàlàyé wípé àwọn wọ̀nyí, òun náà ni breadwinner family oníkálukú wọn. Baálé ilé wọn ni wọ́n, ìyáálé ilé wọn ni wọ́n. Lélẹ̀ tó túmọ̀ sí wípé wọ́n láwọn èèyàn tí wọ́n fi ń lẹ̀ ńlé, wọn ò níyàwó, eléyìí tó jóbìnrin ó lọ́mọ. Gbogbo àwọn tó níyàwó náà, dandan ni kí wọ́n lọ́mọ nílé. Sọ wá yẹ ká dá wọn dá. Òní ní ọjọ́ 27, lélẹ̀ tó túmọ̀ sí pé 27 days ago, láàrin 27 days, òun náà ni wọ́n ti lò ní custody àwọn DSS. Now, tí ó bá wò yín lọ́kàn, tẹ́ mọ̀ wípé ẹ fẹ́ ran àwọn èèyàn yìí lọ́wọ́, tẹ́ sì mọ̀ wípé tẹ́ sì nígbàgbọ́ nínú mi, tẹ́ ẹ̀ ní tẹ́ ẹ̀ ro tàwọn ọ̀dàlẹ̀, tẹ́ bá trust mi o, tẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé màá fi jíṣẹ́, ẹ rán mi, màá fi jíṣẹ́ fún yín, màá fi jíṣẹ́ fún wọn. Ẹni tó bá wà lọ́kàn yín, tẹ́ ẹ mọ̀ wípé ẹ fẹ́ ṣe fún wọn, ẹ gbìyànjú láti ṣe. Mo rí ọkọ àtìyàwó kan tí wọ́n ní àwọn fẹ́ fún ọmọ kan nínú wọn, ọmọ ẹnìkan nínú wọn, ní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ fòdìdí ọdún kan. Bákan náà ni mò ń rí àwọn èèyàn kọ̀ọ̀kan táwọn náà ní àwọn fẹ́ ṣe nǹkan fún wọn tí wọ́n bá jáde. Àyàngbé ajádùn lóòótọ́, kájà ó tó gbẹ, kínní kan náà láwọn jẹ. Àwọn èèyàn tí wọ́n fi lẹ̀ ńlé, dandan ni kí wọ́n rọ́wọ́ tọ́jú, torí tán bá padà dé, kí wọ́n bá béèrè lọ́wọ́ wọn pé akọ́ríkọ́dà ntẹ́ ẹ karabọ̀, ntẹ́ ẹ sọ wípé dandan lá ẹ gbọ́dọ̀ nípa àtìpín bẹ̀. Èyí ò ìjà fún ilẹ̀ olómìnira ti Yorùbá, òun náà ni ó ṣe mú mi tàbí ru mí sókè láì sọ wípé ẹ já gbìyànjú fáwọn èèyàn. Ó wòye lọ́kàn, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +2349048519362, +234904851.
9362. Àánú Ọlọ́run alààyè ò ní fi wá sílẹ̀, iná ò ní tán wo yín, àpò ìyẹ̀fun yín ò ní ṣòfò, bákan náà ní kólòbó òróró yín kò ní gbẹ lágbára Ọlọ́run. Ájú wa ṣe o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.